Gbogbo ẹ̀yin olólùfẹ́ Adéọmọdé, ó ní post nǹkan tí mo post, tí kan nínú àwọn olólùfẹ́ mi kan tí ó comment sí, ṣùgbọ́n nǹkan tó sọ yẹn, mi ní sọ lédè òyìnbó, èdè Yorùbá ni màá fi sọ. Mo dẹ̀ ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lé lórí. Ó ní wípé ó ní òun ò lè fẹ́ ọkùnrin tí kò bá lówó lọ́wọ́. Ó ní òun ò lè fẹ́ ọkùnrin tí ò bá lówó lọ́wọ́. Ọ̀rọ̀ yìí pín sí méjì tàbí pín sí mẹ́ta. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó jẹ́ olóye èèyàn tí nǹkan yé, tí wọ́n mọ òye ayé, tí wọ́n mọ òye ayé dáadáa, tàbí tí wọ́n bá àwọn tó ní làákàyè rìn dáadáa, ọ̀rọ̀ mi máa yé wọn. Àkọ́kọ́, ìwọ obìnrin tí ó ní you can't date a broke guy, mo fẹ́ béèrè, ǹjẹ́ wọ́n gan broke? Mentally, physically, spiritually, so broke? Àkọ́kọ́ nìyẹn o, àkọ́kọ́ nìyẹn. Ṣé ìwọ gangan ò broke? Obìnrin tó ní òun ò lè fẹ́ ọkùnrin tó broke, ṣé bàbá ò broke? Sáwọn ẹ̀gbọ́n ò broke? Ká ní báwọn obìnrin tó kù ṣe ń sọ wípé àwọn ò lè fẹ́ a broke guy nìyẹn, sáwọn ọmọ bàbá ẹ̀ tó broke yẹn tó fi ń wá ọkùnrin tó broke yẹn, ṣé wọn á níyàwó? Ṣé wọn pé nǹkan máa ń ṣẹlẹ̀? Ṣé wọn pé nǹkan máa ń ṣẹlẹ̀ tó pé obìnrin míì, school tí bàbá ò rí náà lọ, iṣẹ́ tí bàbá ò rí fi sí, okòwò tí bàbá ò rí dá, tó bá wọn fi ọkùnrin kan, á wá máa ní ọkùnrin yẹn lára pé ọkùnrin yẹn ò kò mójúṣe tàbí kò kójú òṣùwọ̀n tàbí kò responsible, ní pé kò sí nǹkan yẹn fún nǹkan tí àwọn òbí tó bí ẹ sílẹ̀ yóò lè ṣe fún tí wọ́n lè ṣe fún ẹ. Tọkùnrin bá ń sọ fún pé kó ní sùúrù, àwa fi sílẹ̀, á lọ bà sórí ọkùnrin mi. Nǹkan tó bí ẹ tí ò rí ṣe fún ẹ, ọmọ ọlọ́mọ wà ní lára torí pé ó ní kó ní sùúrù, kó sára ń jọ kó n tó ṣe. Sẹ́ǹdẹ̀ sẹ́ǹdẹ̀, kì í ṣe pé ọkùnrin lè ràn obìnrin lọ́wọ́. Obìnrin tó bá fẹ́ fẹ́, kì í ṣe pé kò lè ràn lọ́wọ́ o, kì í dẹ̀ ṣe pé obìnrin náà lè ràn ọkùnrin lọ́wọ́ o. Even according to the Bible, Bible jẹ́ kó yà pé olùrànlọ́wọ́ ni a jẹ́ fúnra wa. Ìwé oníwàásù sọ wípé èèyàn méjì sì sàn ju ẹnìkan lọ. Ó ní nítorí nígbà tí ọ̀kan bá ṣubú, ó ní ọba rẹ̀ á sì gbé dìde. Bíbélì ló sọ bẹ́ẹ̀. So tí obìnrin bá sọ wípé o lè date a broke guy, mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀: ǹjẹ́ ìwọ gangan ìjọ oníṣẹ́ lọ́wọ́? Most of àwọn obìnrin tó ń sọ yẹn lọ́wọ́ wọn, irú ìkan náà, àwọn olólùfẹ́ mi tó sọ̀rọ̀ yẹn, mo padà wádìí ẹ̀, mo rí wípé kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀, kò níṣẹ́ lọ́wọ́. O ò níṣẹ́ lọ́wọ́ o, ó kàn fẹ́ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kọkùnrin dé, kó kàn ní babaláwo, ẹ káàbọ̀, iyọ̀ òsín ní magí òsín ní. Ìwọ ni ibẹ̀ tí ń sakọ pé ò lè date ọkùnrin tí ò sọ̀rọ̀ tó lọ́wọ́ ẹ̀ láwùjọ. Ṣe pé ìpèdè yẹn kù díẹ̀ káàtó? Then ara nǹkan tó fà á ní ilé tó yẹ pé wọ́n fi ń lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké, ọ̀dọ́bìnrin ayé ìsìn, torí ẹ ń fi ọ̀rọ̀ yẹn ti àwọn ọkùnrin yẹn sí eré tí ò yẹ kí wọ́n sá. Wọ́n á wá wò pé, ah, kò sí wàhálà, èmi nìkan kọ́ ni màá jẹ̀yẹ́ àwọn wọn náà sì kí ni wàá fọlé fáńbẹ̀, àwọn agbégbálẹ̀ wọn lórí. Ní ayé táwa ètò ẹ̀pẹ́ àti obìnrin mi gan tó ń ṣiṣẹ́ tó àmọ́ ajá ẹ̀ dànù àwọn ọkùnrin mi, torí pé kò fẹ́ káwọn ọmọ ráre lọ́la, kò torí pé ìyà tó ń jẹ kò fẹ́ káwọn ọmọ ń jẹ bẹ́ẹ̀. Wá lóbìnrin kan tó wá máa pẹ́sẹ̀ báyìí tá cross lẹ́gẹ́, tó ní níṣẹ́, tó ní ní nǹkan kan, kò ṣiṣẹ́ ìjọba, kò tajà, kò ṣiṣẹ́ ọwọ́, ju pé aṣáára cream tó máa fi tí ó máa jẹ́ kí skin ẹ̀ dán. Ó wá rò pé ẹwà yẹn ó jẹ́ bàbàrà, fi pé ẹwà yẹn sì ń dán. Àwọn sọ pé òun lè fẹ́ ọkùnrin tó bá ti lówó lọ́wọ́, òun lè fẹ́ ọkùnrin tó bá ti tó tán. Sórí ẹwà yẹn, àwọn ọkùnrin tí ó jẹ́ fàwọ́rajà bíi tiẹ̀, tàbí tó jẹ́ pé nǹkan tí àwọn bá fẹ́ jẹ, wọ́n lè, they can use what they have to get what they want. Wọ́n á wà wọ́n gbà tí ẹwà yẹn bá wá sá, wọ́n wá fi sílẹ̀ lọ́jọ́ alẹ́. Olúwàdí ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ń dàrú nísìn. So kí ló yẹ kó yẹ everybody pé obìnrin lè ràn ọkọ lọ́wọ́. A rí àwọn ọkùnrin tó yẹ pé àwọn ló rán ìyàwó wọn ní ilé ìwé, bó tẹ̀ pé bákan méjì ni ẹni máa rán ìyàwó ẹni ní ìwé, ìyàwó yẹn máa fi ibi sùn, ẹni lè lé ìyàwó yẹn máa padà sí kí ni máa padà san ọ̀rẹ́ yẹn fún.
Padà fẹ́ra. Bẹ́ẹ̀ la rí obìnrin mi tó rán ọkọ ẹ̀ nílé ìwé, tó pé ìgbà míì wọ́n máa fi ibi sùn àdẹ̀lẹ́ tó ṣe kíni tó san orí ẹ̀ tán padà fẹ́ra. Bákan méjì lọ̀rọ̀ lé ayé o, bákan méjì lọ̀rọ̀ lé ayé. Bó bá ṣe ní ìrírí sí ló ṣe máa sọ̀rọ̀ sí. Ó dẹ̀ lè sọ ju nǹkan tó bá mọ̀ lọ. So tí ìmọ̀ràn mi wá ni pé owó ọkùnrin tó bá pàdé obìnrin tó nífẹ̀ẹ́, tó mọ̀ pé ó máa fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, ó máa fún ẹ ní ìdùnnú, ó máa fún ẹ ní ayọ̀ ní ọjọ́ ọ̀la tó bá wọnú ilé ẹ, you can support her. Ó lè ràn án lọ́wọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ ló fẹ́ kọ́, ràn án lọ́wọ́. Tó bá jẹ́ pé ọjà ló fẹ́ tà, ràn án lọ́wọ́. Tó bá jẹ́ pé ilé ìwé ló fẹ́ lọ, ràn án lọ́wọ́. Tó obìnrin náà bá dẹ̀rù ọkùnrin tó máa pọ̀, ọkùnrin ní alágbàrí tẹ́ kí wọ́n ọkùnrin tó wà ń ta ẹ̀ kí sẹ́ gbogbo wọn ní bàbá ọmọ ẹlòmíín gan dẹ̀ gbéyàwó sílé, kì í ṣe alágbàrí kọkùnrin. I'm very sorry to say. So tó bá rí ọkùnrin tí ó mọ̀ pé ó máa fún ẹ ní ìdùnnú, tó máa fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, ìwọ náà o lè ràn án lọ́wọ́. O lè ṣe kí ni? O lè ràn án lọ́wọ́, torí àti rírò ẹ̀ láwùjọ wa. Bó tilẹ̀ yẹ pé mo ti sọ ẹni máa tó pé ó máa ṣe, ó kàn ṣe fọ́lọ́ ni, tọkùnrin ò ní padà appreciate ẹ̀, tàbí tóbìnrin ò ní padà appreciate ẹ̀. Àlẹ́ àwọn tó yẹ pé wọ́n ń ṣe, wọ́n lè jẹ lọ bọ́ọ̀lù ọ̀dà yìí ṣe jẹ́ nìyẹn. Torí ẹni tó rí ẹ bá wà lọ́wọ́ ẹ̀ kò ní kọjá ẹ̀. So mo bẹ̀ wá ní, mo bẹ̀ wá ní, ẹ̀yin obìnrin. Mo mọ̀ pé ojúṣe ọkùnrin láti bọ́ obìnrin. Èmi mọ̀, kì í ṣe pé mi sọ pé ọkùnrin ò lè bọ́ obìnrin. Ọkùnrin lè bọ́ obìnrin, ṣùgbọ́n sẹ́yìn pé ilé tó ń kálukú tó wà ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ilé kan àti pé ẹ mọ nǹkan ìyàwó yàtọ̀ sí tọkọ. Àwọn ilé kan wà bẹ́ẹ̀ yẹn. So àwọn ilé kan dà tó pé tọkọ ọ̀tọ̀, tìyàwó ọ̀tọ̀, tọmọ ọ̀tọ̀, tẹ̀gbọ́n ọ̀tọ̀, tàbúrò ọ̀tọ̀. Mi ò bí I understand mi bẹ́ẹ̀. Tó máa ń sọ fún ọkọ tó wá fẹ́ fẹ́ tó o ti pàdé, o ti mọ ọkọ tó máa jẹ́ ni bí ọjọ́ pé ó tẹ̀ máa ní owó yẹn, á ní owó yẹn, owó yẹn á sàn bí ọlọ bí omi, ṣùgbọ́n kò ní sẹ́yìn pé kì í ṣe gbogbo ọkùnrin tó náwó ló responsible ní sá. You don't know that. Ẹ mọ̀ ìṣe gbogbo wọn. Ẹ tí ọkùnrin tó yẹ pé ó náwó yẹn tán fún ẹ ló lọ́ọ́ ra foodstuff níta ni. Ẹ tí rí tó náwó tó lọ́ọ́ fún ẹ ra foodstuff níta. Àwọn ìrírí sàgbọ́n gbogbo jàre. Adéọmọdé lórúkọ mi. Bá mi share fídíò yẹn, má dàgbà láti subscribe to YouTube channel mi. Àti bá mi share fídíò yẹn, jẹ́ bá mi share fídíò yẹn.